Ẹ̀yin èèyàn mi, ṣe rí fídíò tí mo máa play fún wa yìí? Mo fẹ́ kí á jókòó ká understand nǹkan tó ń ṣẹlẹ̀ nínú fídíò yìí. Ẹ wá mọ̀ yìí pé ó yẹ kí á kúrò nínú wọn Nàìjíríà, ní ibi tí sójà ti sọ pé òun ò lè dá wọn dúró kán máa wa kùsà lọ, òun ò lè dá wọn dúró kán máa ṣoríṣiríṣi lọ. Ibẹ̀ làwọn àgbààgbà ní ilẹ̀ Yorùbá, àwọn tó wọ́n mọ ohun tí wọ́n fẹ́, tí wọ́n ti ń sọ̀rọ̀. In fact, ó lágbára gidi. Gbà tí mò ń gbọ́ bẹ́ẹ̀, mo ní, "Ah ah, no, èmi nìkan kọ́ ni màá máa gbọ́ ilé." Ẹ dẹ̀ bá mi gbàdúrà fún bàbá Èkìtì pé wọ́n á máa lọ re, wọ́n á máa bọ̀ re ní àṣẹ Elédùmarè. Ẹ wo ọ̀rọ̀ tó wà nínú fídíò yìí, kò ń ṣe ọ̀rọ̀ kékeré rárá o, kò ń ṣe ọ̀rọ̀ tí a lè fi ṣeré pé ẹ ṣèbí no. Ẹ mọ̀ yìí pé ọ̀rọ̀ tó kí síbẹ̀ tó jẹ́ pé tá a bá gbalẹ̀ wa tán sẹ̀, àní ìyà ò ní jẹ́ anybody nínú wa. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́.
Nígbà bá kọjá ń sìn, tá a bá ṣèyà fún bí ń sìn, ìran tí Olódùmarè dá wa, ẹ̀yin bàbá mi lẹ́kọ́ máa ní ọmọ yìí máa pààyàn sí wa lọ́rùn. Àbísà ẹ̀jẹ̀ tí Yorùbá nìyẹn pé ah, wọ́n máa dáná sí wa lọ́rùn, ṣùgbọ́n lọ́dọ̀ tí wọn kò kàn wọ́n, pípa ni. Gbogbo àwọn kan táwọn wá ń dáwọ́ lé ń bí tí kò sí ọmọ Yorùbá tó lè ṣe akọjìyà ní north kó lọ wọ àdúgbò aládùúgbò, wọn lè rókù ẹ̀ débi tán ráàyè ẹ̀, débi tá tẹ̀ mọ́ ibi tó rìn sí. Ṣùgbọ́n àwa fi ìfẹ́ gbà wọ́n. Ìfẹ́ tá a wá fi gbà wọ́n, ó wá dàbẹ́ pé a nífẹ̀ẹ́ èèyàn, ó wá ń kó nira bá wa. Eléyìí tí gbogbo wa fi wá ń jáde ni pé a lè lajúlẹ̀ kó dìgbà tó bá wá lo first attack. Kò síbi téèyàn ti lo béèyàn ẹyọ kan wọ̀lú kan tó bá jẹ́ first attack, ó máa ṣe àjẹ lọ. Àwọn dẹ̀rẹ́ tó bá wọgbó, ẹ bá pàdé mẹ́fà, mẹ́fẹ̀ẹ̀fà jọra. Sùnmọ́nà lè ṣe mẹ́fà, kí kìnìún kan Muhammed ṣe mẹ́jọ. Tẹ bá dẹ̀ ti rí wọn, tẹ bá rí wọn láàrin ìgboro, àánú wọn á ṣe yín. Ṣùgbọ́n tí wọ́n bá dọkùnrin tán núgbó, ẹ̀mí èèyàn kò tó èèrà lójú wọn. Ilé ìta fi wá ń káàkiri láàrin ara wa tí máa bẹ ẹ̀yin bàbá wa kẹ bá jíṣẹ́ fún OPC ní o, Àgbẹ̀kọ̀yà ní o, vigilante ní ọdẹ ní o, àwọn gbogbo àwọn tó ṣà tọ́rọ̀ kàn títí tó dé àwọn Àmọ̀tẹ́kùn, kọ́ má ríra wọn pé, kọ́ bá ríra wọn pé ìjọba náà ń ṣiṣẹ́ fún, tí wọ́n ríra wọn pé ará ìlú làwọn ń ṣiṣẹ́ fún, òfò iṣẹ́ ni wọ́n ṣe. Kí gbogbo wa ká sowọ́ pọ̀. At any time ni ọmọ Yorùbá máa dìde pé àtilé àtoko àfẹ́ wọn mọ́. Tá a bá dẹ̀ wá dìde pé àtilé àtoko àfẹ́ wọn mọ́, tẹ̀yìn àgbààgbà yìí tẹ́ ẹ̀ bá ti sí lẹ́yìn wa, kí ló kù?
Hello.
Jáde léde o, akọ akọ tegbòtegbò, àfẹ́ wọn nílé, àfẹ́ wọn lóko.
Yes, sir. Smart.
Kí gbogbo wa ká pòun pọ̀ pé àfẹ́ wọn nílé, àfẹ́ wọn lóko. Àtọ́ba ìjòyè ká pòun pọ̀ pé àfẹ́ wọn nílé, àfẹ́ wọn lóko wa dà kọ́ wa máa pa á mọ́lé.
Mo ń gbọ́ yín.
Ọ̀gá àwọn DSS, òun fúnra ẹ̀ jókòó, ó wòye pé ipa àwọn ò ká, ó nípa àmì ò ká. Tábà ní fídíò yẹn, a máa release ẹ̀ fún wa bí sìn. Ó ní ipa àmì ò ká, ipa ọlọ́pàá ò ká, ipa kìnnìkan ò ká, ó ká gbogbo security agencies tó wà Nàìjíríà, ó nípa àwọn ò ká. Ó ní kólúkúlùkù wa lọ jálábò.
Mo ní.
Yes sir. Ó ní kí olúkúlùkù wa ká lọ jẹ́ aláàbò, pé ẹ̀hún ti lọ àwọn advanced country tó jẹ́ ìlú tó lajú ju Nàìjíríà lọ. Ó náà wá wà nílé pẹ̀lú ọ̀rẹ́ òun. Ó ní tó bá gbọ́ wá wá o, sàárè ọlọ́pàá, ó lọ́wọ́ ọ̀rẹ́ òun, ìbọn ìlà kọ́ lọ yọ. Civilian ni, kì í ṣe military o, akọ́lọ mú bẹ́ẹ̀. Ó náà wá ní kí ni reason tó fi gbọ́ sàárè ọlọ́pàá tó jẹ́ ìbọn ìlú kọ́ lọ yọ? Ó ló ní tí olè tán tó bá jólè lọ́lọ́pàá lébọ̀, ó lè jẹ́ lè tó ńlá sáwọ̀, òun á lè tètè shoot ẹ̀kọ́ ọlọ́pàá wá gbé bẹ̀. Ó ní kí onílùú jìlú ká lọ rìn bó ṣe ń rìn, kó má sí pé ẹ̀rù ń bà mí àti níbọn lé. Àwọn kan kó AK-47, wọ́n yí wa ká àti lo ṣakabùlà fún bàbá wa míì gan ìbẹ̀rù. Yes, wọ́n á ní embargo wà lórí bárẹ̀.
Bàbá rẹ̀ lọ́wọ́ wàhálà.
Yeah. Wọ́n á ní embargo wà lórí bárẹ̀. Nígbà tí embargo bá wà lórí bárẹ̀, tí àwọn kan tí wọ́n tí ó jẹ́ páwọn náà ní Nàìjíríà, àwọn yẹn náà ní Nàìjíríà, ẹ má jẹ́ ká tọ́ra wa. Ọlọ́run so wá pọ̀ ni, ènìyàn ló so wá pọ̀, which Ọlọ́run fomi demarcate wa bó ṣe yẹ kó lúkúlùkù wa. Ojú kòkòrò, ẹ jẹ́ ká ṣe pọ̀ nígbéyàwó tipátipá tí gbogbo á fi wà pọ̀.
Ọlọ́run dẹ̀ ti tú wa ká, which is 100 years amalgamation wa ti last as at 2014. 2014 tó last ẹ̀ ẹ̀sà, ṣé ó níbì kan tó ti renew ẹ̀ pé ókè o, àwọn kan ti wá sí tó wọ́n resign another amalgamation? Kò sí. Ẹ jẹ́ ká wá wò sà, kẹ́yìn bàbá wa fojú wò bóyá ojú táwọn ọmọdé fi ń wò yàtọ̀ láti 2014 yẹn ṣe ìsìn. Ṣé Nàìjíríà lọ wájú ní àbúrò ẹ̀ àná? Ẹ̀yin bàbá wa lẹ́gbẹ̀ẹ́ yẹn lọ́wọ́ pé báyìí ni ayé Nàìjíríà rí. Nǹkan táwa wà áfà ni pé a fi gba ilẹ̀ lọ́wọ́ ní àṣemọ́, kí gbogbo wa jọ fohùn ṣọ̀kan pé àṣemọ́. Tí gbogbo wa bá jáde síta pé àṣemọ́, at least wọ́n á wò wá pé àmì nìkan tá à ń ṣe. Ṣùgbọ́n tó bá jẹ́ kéréje, táwọn kan ní àṣe ẹ, táwọn kan ní àṣemọ́, táwọn bàbá wa kan ní "Ọ̀, kí ló ń ṣàwọn ọmọ wọ̀nyẹn?" Àwa sì wá òkè ṣáàrí nǹkan táwa ilẹ̀ Oòduà gbé wa kò ní gbé ọ̀dàlẹ̀. Eléyìí tó dàbí tiẹ̀, ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run ọba bẹ̀ wá, ẹ má fi ti religion gbọ́ mi. Ẹ jẹ́ ká fi ìgbọ́ Yorùbá ká fi gbọ́ mi. Kò sí ìlú tó wà lẹ̀ Yorùbá tí ò ní nǹkan à pé tì. Ọlọ́run bá wa ṣẹ́gun, torí Ọlọ́run ò sùn lọ́run. Kò sí ogun tá a lè jà láyé, Ọlọ́run ló á bá wa ṣẹ́gun. Ṣùgbọ́n àwọn ará ibi ní ìbọn, wọ́n ní gbogbo nǹkan láyé. Ní Borno now, kí ló ń pè, drone ló fi ń drop bomb. Ẹni tí ò bá ti gbọ́, evidence, gbogbo videos, photos ẹ wà ṣalágbára ẹ̀. Ọlọ́run tó sì bá wa tì wọ́n sọ̀rùn, tí ò tí ì jẹ́ kán rìnà rí wa, Ọlọ́run ló bá wa ṣe o. Ṣùgbọ́n gbogbo nǹkan tẹ́yìn bàbá wa bá mọ̀ pé nígbà ìwáṣẹ̀, nǹkan tá a máa ń sátì ní ta fi ń rẹ́gbùrú àwọn aráabí, ó ṣe pàtàkì kógun wọn má borí wa. Àdúrà wa gbà, ìrẹ́ àtò wa lọ́wọ́ jẹ́ bó ṣe jẹ́ àti bó ṣe lóun ṣe. Ẹ ṣe.
Orúkọ yín? Introduction.
Ok. Orúkọ tèmi ní Ìlọrí Ifátòsìn.
Bàbá máa sọ̀rọ̀ ni.
Àròpá bàbá wa ní question, question, question ni. Ó yá, ó yá.
Ẹ kú pàdé. Orúkọ mi ní Sunday Aboríṣàdé. Ní ọ̀rọ̀ tẹ́ sọ́ọ̀sì ni mo fẹ́ sọ lé nípa pé torí ọdẹ ni èmi. Gbogbo àwọn bàbá wa ń bí díẹ̀ nu wọn náà dẹ̀ mọ̀ pọ̀ ọdẹ ni mí. Èmi wò pé nígbà tí meeting yìí fẹ́ wáyé, àwọn top top who is who nínú àwọn ọdẹ yẹn ló yẹ kẹ́ invite, irú àwọn Àmọ̀tẹ́kùn yẹn, irú àwọn ọmọ ìgboro tẹ́ sọ yẹn náà, most of them wà tó yẹ pé wọ́n wà láti darapọ̀ mọ́ irú ẹgbẹ́ yìí, ṣùgbọ́n tí wọ́n rí irú àǹfààní yìí. Ṣe understand bẹ́ẹ̀? Bóyá nínú àwọn bàbá táwọn wà níbí tán bá lè bá wa délé jíṣẹ́ fún wọn lóòótọ́ bẹ́ẹ̀ ṣe sọ ẹ̀, torí èmi báyìí personal ọmọ líle ni mí ìlú ìtàn mọ̀ mí. Ó dẹ̀ ti ń wá, ó ti pẹ́ tí mo ti ń wá rú opportunity meeting yìí, torí mo rí pé kò sí gbogbo ibi tí mo wà ní side ọ̀dọ̀ mi, àwọn Fúlàní náà kọ́lé sí gbogbo eré àbẹ̀ ìṣekúṣe rẹ̀ tọ̀sán gángan dẹ̀ lọ́ máa ń jábẹ̀.
Ẹ máa ṣọ̀tì, ẹ má worry, bàbá.
So
Ẹ máa Ẹ máa ṣẹ́nu kù.
Ẹ má worry. Ẹ má worry.
Nǹkan tó bá kàn sọ ni pé àwọn bàbá tán bá ti délé tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sọ yẹn, kán jọ kán bá jíṣẹ́ fún àwọn tó yẹ kán jíṣẹ́ fún, irú olórí ọdẹ báyìí, bí irú olórí àwọn Àmọ̀tẹ́kùn báyìí, àti irú àwọn bíi youth leader àdúgbò, so ta lè jọ máa support láti ṣiṣẹ́ tẹ̀ sọ yìí.
Àdúrà wa gbà. Eré tí ta fi sọ́lẹ̀ náà ni pé ká lè jíṣẹ́. Tí wọ́n bá organize àwọn tá à ń sọ yẹn, tẹ́ bá ní ká wá àwa láti wá meeting wọn. Ṣé ti understand? A ní fún wọn time tó pọ̀, torí from ìlú kan sí ìlú kejì, from one place to another. Tá a bá tún kúrò bí ó tún láwọn ibi tá a tó gbà lọ láti pé kí gbogbo atara wa jí. Kò bá wa lójijì, kò sí gbogbo àti òkè ń bọ̀ kan tó ń ṣẹlẹ̀ yìí. Ṣùgbọ́n now, àwọn tó fẹ́ kí n fi gbogbo ẹnu sọ pé àwọn tó fẹ́ finish South West, wọ́n ti wà Kwara. A dẹ̀ gbọ́ pé nígbà tí àwọn Benin Republic block border àárín wọn àti Kwara, Àwọn alágbára kan, wọ́n tún fi helicopter wá ń drop irinṣẹ́ fún wọn. Ìlú ìnira, which is country tá a wà ní mú ènìyàn. Kí náà fẹ́ fi ṣe? Ṣé ewúrẹ́ náà fẹ́ pa àbágùntàn? Ṣé ti understand? Ó di pé ó ti gba pé kí gbogbo wa ká dẹjúlẹ̀, àdúrà wa gbà, ṣùgbọ́n à á sọ̀rọ̀. Ó yá.
Ẹ ṣeun, a kú pàdé.
Yes, sir.
Inú mi dùn. Orúkọ mi ni Pásítọ̀ Bámgbóyè. Inú mi dùn pé àtijọ́ máa ń lọ adó náà, pé àtijọ́ ń rìn nípa meeting, but ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ ṣe bíi pé bá a ṣe fẹ́ mọ béèrè pé à ń béèrè security kan kìíní kan kìíní kan. Ẹ jẹ́ káwa náà ká mú ṣùṣù ká múnú wọ̀bẹ̀ o, kí security mi ọ̀rẹ́ àwọn yẹn ni o. Ẹ jẹ́ kó ní kálukú wa, ẹ má jà dédé gba irú wa ògiri wa o. Bó bá jẹ́ èèyàn méjì la bá mọnú ẹ̀ ní ká pè o. Ẹ jọ̀ọ́.
Ẹ ṣé gan sir.
Ẹ má bínú.
Àdúrà wa gbà.
Ẹ ṣé gan sir. Ẹ rí i pé nígbà tí bàbá wa ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, a wá níwà wípé a wá láti wá impose pé ẹni báyìí ni kó dúró ń bí báyìí. Àlejò yìí mọ̀nà ju onílé lọ. Ṣẹ́ gbọ́ mi sà? Orú bọ́dà yìí sì ìgbà àkọ́kọ́ tí máa rí wọn rèé. So ẹ̀yin lẹ mọ̀ wọ́n, ẹ̀yin lẹ mọ̀ àwọn tó máa mú òpó ìlú yìí dúró. Ṣé rí, to be sincere to ourselves, a ti kúrò lórí tata wọn máa tanra wa. Tá máa ní ewu ń bẹ lóko lóńgẹ́, lóńgẹ́ fún ara ewu lọ̀rọ̀ tá a wà ńlẹ̀ yìí sìn. Tá máa sọ wípé ikú ń bọ̀ o, ikú ti dé. Ọ̀tún Èkìtì is one of the gateway
Border.
láti wọ ilẹ̀ Yorùbá. Ṣáà kìí ṣe Èkìtì State tó láti wọlé Yorùbá, torí tá a bá ti kúrò lọ́tún sí àti bọ́ sí Kwara. Kwara dẹ̀ rí north náà pé wọ́n mọ́. Àwọn kan wà tẹ́sẹ̀ jáde síta ní ìṣẹ́ tẹ́sẹ̀ introduce wọn, wọ́n pè wọ́n ní Mahmuda terrorist. Wọ́n sọ pé tébi bá ń pa wọ́n nínú igbó, lára àwọn tán bá kó wọ́n á pa wọ́n, á kún wẹ́lẹ́wẹ́lẹ́, wọ́n á sè é, òun náà máa jẹ. Ẹni bá dẹ̀ ti ń jẹran èèyàn, kò sí nǹkan tí ò lè ṣe. So òun la fi inú mi dùn bí mo ṣe rí ẹ̀yin bàbá bàbá yìí o. Ẹ̀ ní fìnira ló gbà o, ẹ̀ ní ráre sa o. Ẹ̀yin àgbà náà lẹ máa sọ pé àgbàrá yìí fòkòtò ìrẹ́ ayé yìí ò ní fòyín ru o. Ṣe rí sà, ọ̀tún ẹ̀yin bàbá mi lọ́tún bíbá, ẹ nílò iṣẹ́ gidi sà láti rí àwọn tó jẹ́ wípé ó máa dúró gangan gangan gan. Ṣe rí ohun tí wọ́n fi ní ká jáde ká máa ṣe tá à ń ṣe ní sà, tí wọ́n bá náà fẹ́ wọlé, tí àdẹ̀gbàpọ̀ lọ́rùn ò ní jẹ́ kí wọ́n wọlé, ká ti rí àwọn èèyàn lọ́tún bíbà tó máa ti dúró dè wọ́n. Tẹ́ bá wá pé bákọ̀ káwọn adó tó dé, àwọn tó wà bíbà ẹ̀gán ti báṣẹ lọ. Ṣẹ gbọ́ mi sà? Ṣùgbọ́n kọ́ńdé máa ẹ ti gbọ́ pé wọ́n ń bọ̀, ẹ ṣẹ̀ wá ń pe àwọn adó, káwọn adó tó dé bíbà, iṣẹ́ mi ò ti ní ṣòfò, ẹ̀mí á ti ṣòfò sà. Ládùúgbò bíi tẹ́mi kọ́lé sí ládùsà, mi ò gbọ́ rí pé wọ́n ń da màálù lọ́gànjọ́ òru. Àwọn tó rí mú wọn nígbà tá a bẹ̀rẹ̀ sí ń fàájì, tá a bẹ̀rẹ̀ sí ń wọ gbogbo ẹ̀. Tẹ́ bá tí ò bá jẹ́ pé SARS kan tó wà ń bẹ̀, bóyá wọ́n fẹ́ máa wọlé lọ́gànjọ́ òru máa pààyàn ni. Àwọn AK tán bá lọ́wọ́ ẹ̀ sà, ọ̀dọ̀ wa ń bíbẹ̀ ní AK ti di ohun tó wà important lọ́dọ̀ wọn lọ́hùn-ún. Ó ti di bí ìgbà téèyàn lọ sọ́jà lọ ra bisikíìtì fọ́mọ ni, bí tọ́ ẹ̀ jẹ́ sà. So àwa tá a jẹ́ Yorùbá, a gbọ́dọ̀ múra, most especially Ọ̀tún Èkìtì. Tán bá ń dárúkọ àwọn ọmọ Oòduà, tán bá dárúkọ Ọ̀tún, kò pé o. Tán máa sọ ìtàn Yorùbá, tí wọ́n bá sọ ìtàn Ọ̀tún, kán má dárúkọ Òrì ọ̀fọ̀ Ọ̀tún sí, kò pé sà. So ohun tó dẹ̀ ń wá nìyẹn, ń tán torí ẹ̀ tán lépa wa sà, tán fi ń bọ̀. Ilẹ̀ wa náà fẹ́ wá bù, ilẹ̀ wa náà fẹ́ wá gbà. Ẹni bá dẹ̀ ti gbàgbára, tó bá ti kọ́kọ́ wọlé agbára ènìyàn tó gbàgbára lọ́wọ́ èèyàn sà, ṣé mọ̀ pé nítorí ti di ojo, á kàn máa ṣe bó ṣe wù ú ni. So ẹ jọ̀ọ́, àwọn ọmọ yín tẹ bá mọ̀ pé ó wúlò, àwa kọ́ la máa sọ pé ẹni báyìí ló máa jẹ security yín, ẹni báyìí ló máa dúró alága yín.
Ìgbà tí bàbá kan tó délé ẹ̀, ìgbà tẹ̀ délẹ̀ kan yẹ ẹni olórí gbogbo orú àyè, kí ni bàbá mi sọ? Ó ní rárá o.
Mo ní bẹ́ẹ̀ mi ṣe mọ̀
Ẹ òun dẹ̀ ti sọ fún mi báyìí pé rárá o, ẹ̀yin ìgbìmọ̀ àgbààgbà yìí lẹ máa foríkorí, torí afẹ́ tábà bá kúrò níbẹ̀, afẹ́ kí meeting máa lọ sà. Bó bá tún di next week, lẹ́ bá ní pé new development ti dé, ẹ̀yin ọmọdé yẹn tú wá, torí àfẹ́ orin tí bọ́dà mi kọ lẹ́ẹ̀kan yẹ sà. Àwa ò gbọ́ rí pé Fúlàní kó àwọn bàbá wa lókè, àwọn bàbá wa gbà yẹ wọ́n rẹpẹtẹ ní o. Ṣùgbọ́n àwa tó dé òní títúra lẹ̀ o, Fúlàní máa kó wa o. Ṣé àwọn tó ń fi drum, fọ́tò kan wà lọ́wọ́ mi bíbá yìí níbi tí wọ́n ti wọ́n rán aṣọ lọ, aṣọ army tán ha fáwọn ọmọ wọn. So majority àwọn army tẹ̀ ń pàdé lọ́nà yẹn, they are fake. Fúlàní ni wọ́n. Tó bá dọ̀gànjọ́ òru, wọn á dà nǹkan mi.
Ilé tíjọba kó fún yín gan, repentant Boko Haram.
Ṣé gbọ́ mi sà? Ẹ dárúkọ Àmọ̀tẹ́kùn lẹ́ẹ̀kan yẹn sà. Ṣe rí Àmọ̀tẹ́kùn controlled by government, and it is a pity those people that we see as a government ní ilẹ̀ Yorùbá, ohun tí àwa ń rí ló yẹ káwọn rí, wọn rí, torí owó tán rí nínú gọ́ọ̀mẹ̀ntì yẹn. Nítorí Àmọ̀tẹ́kùn tẹ́ ẹ gbé Àmọ̀tẹ́kùn lé lọ́wọ́ sà, tẹ́ wá gbé ṣakabùlà lé lọ́wọ́ ẹni tó gbé AK-47 dání, AK-49, tó jẹ́ pé tó bá bá yẹn báyìí, á fàbẹ̀ yá ní ṣakabùlà, tó jẹ́ pé tó bá yẹn táṣẹ̀ tó máa wọ́nà àti kì í. So àwọn yẹ ò ready ìran yẹ kì í ṣe gbogbo wa la lè rí. Ẹ̀yin àgbàlẹ̀ sọ pé ènìyàn péréte ló máa ń ṣèlú. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Ọ̀tún was one of the most important town tí ìran Yorùbá gbọ́dọ̀ mójútó. Tó dábàá ti rí gẹ̀rẹ̀ kúrò níbà yìí àti wọ Kwara State. Àwọn mọ̀múdà yìí, wọ́n dẹ̀ ti ṣe rehearsal ní Kwara lọ́jọ́ kan tó ṣe rehearsal yẹn, láàárín bíi 4 hours, ìlú mẹ́fà péré náà jẹun láàárín 4 hours. Àwọn ìbọn tó wà lọ́wọ́ wọn kò sí lọ́wọ́ Nàìjíríà Army. Ẹ wá wò ó, ọ̀gá DSS wípé ẹ̀yin aráàlú o, ẹ má dúró de Nàìjíríà Army o, ẹ má dúró de ọlọ́pàá o, ẹ má dúró de civil defence o, gbogbo àwọn military parastatal yẹn, ẹ má dúró de wọn o. Ẹ̀yin aráàlú, ẹ lọ máa mobilize ara yín kẹ́ lè mọ̀ pọ́wọ́ wọn ò ká. Bàbá, fídíò wà níbà níbi tí army ti ń sunkún nígbà tọ́wọ́ Boko Haram bá a, tó ń sunkún bí ọmọ kékeré. Wọ́n ń lé kan lọ. Mi mọ̀ pé ó tóbi, mi mọ̀ pé ẹ̀yin àgbàlẹ̀ ní ara ìwúwo kálára má lè gbé. Tẹ́ bá rí bó ṣe fly wọnú omi, army ni òun sá fún Boko Haram. Tẹ́ bá dẹ̀ rí àwọn ọmọ Boko Haram yẹn sà, èyí tó dàgbà jù nínú wọn lọ́mọ 15 years tán kó bọ́n lé lọ́wọ́ sí young young one. Ilẹ̀ wa náà dẹ̀ ń kó wọn gbà, ìbíbà náà dẹ̀ ń kó wọn gbà. Ìgbà ọ̀tún wọn gba ọ̀tún, bíbà wọn gba kí lórúkọ ẹ̀ ní ìkọ́lé, wọ́n gbà wọlé. Tó ṣe tá a bá dúró dáadáa sà, tẹ́yìn àgbààgbà bá dúró dáadáa, tẹ́ bá dúró dáadáa sà, tẹ́ ẹ rí àwọn ọmọ yẹn, the only thing that we need is backup. Ọwọ́ Tinubu ò ká, Tinubu gan orí títí wá rò. Inú mi dùn, ẹ̀yin bàbá àgbàlagbà tẹ́ wà níbà yìí, the majority yín lẹ la free education kọjá. Mo ń bọ̀ sà, lẹ la free education kọjá. Bàbá tó pè mí níjẹta, ó ní gbogbo program t'Awólọ́wọ̀ ṣe, ó ní fantastic. Ó ní but bàbá ṣe mistake, bàbá gbàgbé security. Ó ní níbi security yẹn náà ti dojú ìjọba ìbúlẹ̀. Iṣẹ́ tó ṣe ní 1952 to 1959, gbogbo ẹ̀ ti parun sí o. Yọ ọmọ Yorùbá ń tàràkà kiri ní àìmọye ọmọ Yorùbá tó ń ṣe aṣẹ́wó ní Libya. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run sà, ẹ bá wa ṣe. Ẹ̀yin àgbààgbà láfàṣẹyẹlé lọ́wọ́. Ẹ máa gbóhùn bàbá Akíntóyè bíbá tí bàbá bá ti jí, à á pe bàbá, ẹ bá bàbá sọ̀rọ̀. Bàbá bàbá wa ni, is from Adó, ọmọ Adó ni wọ́n. Ẹ bá Sunday Igboho sọ̀rọ̀ kẹ́ ẹ lè mọ̀ pé kì í ṣe pé àwa la ránra wa. Gbogbo iṣẹ́ Yorùbá la wá jẹ́ fún yín bíbá yìí. Èmi ìgbà kẹta lè ti máa wá bíbá yìí. Nígbà tí n kọ́kọ́ máa wá ibi ọ̀dọ̀ àwọn oníga ọlọ́kadà ń bẹ̀, wọ́n bò mí gbà yẹn lọ́hùn nígbà tá a fẹ́ ṣe rally. But eléyìí ti kọjá tó tán pè ní rally. We want to secure our land, ká lé àlejò ọ̀ràn tá a ti gbà, ká mọ̀ bá ti máa lé wọn, torí ikú ikú ni wọ́n gbé wá, wọn wá pẹ̀lú àlàáfíà. So làwa fi sọ pé sà, ẹ bá wa organize àwọn boys yẹ bí àwọn ṣe ń organize àwọn boys wọn, kàn kó wọn wá sí bíbá yìí.
Káwa náà máa rú àwọn boys wa lágbára láti fèsì wọn. N tó wà lẹ́nu yẹn, ẹ ṣeun sir.
Ẹ ṣé. Akẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ àbọ̀. Bàbá ẹ sọ àwọn ọ̀rọ̀ kan ká lè máa sọ lé. Ẹ jókòó ọ̀. Ọlọ́run ràn wá lọ́wọ́. Ọlọ́run á dúró tì wá. Agara ò ní dá wa. Bí bàbá ṣe ń dàgbà náà ni etí ń dàgbà. Ṣùgbọ́n mo ń gbọ́ kankan kankan sọ̀rọ̀ tó ta sí mi létí. Gbogbo tí wọ́n expect ní ọ̀rọ̀ Yorùbá Nation. Ètò ìdàgbà tó kọjá Yorùbá Nation nìkan báyìí. Ọ̀rọ̀ secure
Security.
Ọlọ́run á save wa o. Ọlọ́run ràn wá lọ́wọ́ o. Nǹkan tó sọ pé mo fẹ́ sọ̀rọ̀ káwọn èèyàn tó máa sọ sí ni wípé ó mà dára o. Eléyìí tá à ń ṣe mi rò pé salary wà fún yín sí.
No, sir.
Ẹ fi àkókò yìí sílẹ̀. Ẹ fi gbogbo ẹ̀ sílẹ̀. Kó lè ṣe kẹ́ni.
Kó lè dára.
Lágbára Ọlọ́run, ó máa dára fún wa. Ó lọ wá pẹ̀lú wa. Gbogbo àwọn tẹ́ wá bá nílé báyìí, òjíṣẹ́ Ọlọ́run ni wá. Ká ní pé a ti mọ̀ pẹ̀lú ọ̀rọ̀ security yẹn dó, àwọn èèyàn wa náà máa try o. Àwa ti dàgbà sí kò sí mo lè sá sí mo lè sá ẹ̀rọ àwọn tí lè sá sókè sá sódò láti organize. Ẹ̀sìn ní wọn èyí àwọn ọba ìjòyè are very very important.
Bẹ́ẹ̀ni sir.
Tó yẹ kẹ́ ìjókòó kẹ́ gbogbo nǹkan tẹ́ ẹ sọ yìí kẹ́ sọ sétí wọn. Ìgbà yẹn làwọn èèyàn á lè tẹ́ lọ tán, táwọn èèyàn á lè ọ̀rọ̀ táwọn èèyàn wá sọ o. Ẹ jọ̀wọ́, ẹ bá lọ́wọ́ sí, ẹ bá múra sí, ẹ bá ṣe kíní kan sí o. Tó tá a bá àdúrà làwọn fi ràn àwọn lọ́wọ́. Ká ní pé a ti mọ̀ pé ọ̀rọ̀ security á wọlé sí ni. Àbá tí organize pé kí ìjòyè bíi mélòó kan kan wà níbí tàbí àwọn àmọ̀tẹ́kùn bíi mélòó kan kan wà lára wa. Gbogbo àwọn yẹn nígbà tí pé kẹ́ bá wọn, kẹ́ contact wọn, kẹ́ kọ́ wọn pọ̀. Ọlọ́run ràn wá lọ́wọ́. Ọ̀rọ̀ Yorùbá Nation is a must. Onígbà tó ní wáyé. A ní Amẹ́ríkà, Amẹ́ríkà, United States of America, àbí?
Bẹ́ẹ̀ni.
Kálukú náà ló dúró láyé ara lẹ́yìn náà tó ń pọ̀ ní United States. Ó ti ń bọ̀ náà sáà máa ń kọ́ United States of Nigeria.
Yorùbá.
Kí ìgbà yẹn tó dé, mo mọ̀ pé àwọn tẹ́ ń wí yìí, wọ́n á gbógun. Ẹ wọ́n yóò kàtà ní. Àwa ní seaport, àní airport, àní everything ní ọ̀dọ̀ Yorùbá ní àbí. Ta ní gbogbo yẹn náà ni a dẹ̀ fi ń, ní èèyàn fi dúró. A ní gbogbo nǹkan yẹn ká ní. So ẹni dẹ́ka gara ọdẹ ẹ tẹ́ bá fẹ́ lọ sí ìlú kan, ẹ make sure pé ẹ approach àwọn ìjòyè àti àwọn ọba àtàwọn òjíṣẹ́ Ọlọ́run kan pa. So nígbà tí ẹ bá kúrò tán, àwọn òjíṣẹ́ Ọlọ́run àwa lọ sí kíni, àwọn máa pè wọ́n máa wọn létí. Ọlọ́run ràn wá lọ́wọ́, Ọlọ́run fún wa ṣe o. Mo ṣe ní kí n sọ káwọn èèyàn kó máa sọ sí.
Daddy.
Mo kí ẹ̀yin bàbá wa àti gbogbo àwa tí ọ̀rọ̀ Yorùbá jẹ lógún. À ń rí nínú íńtánẹ́ẹ̀tì, lórí íńtánẹ́ẹ̀tì, à ń gbọ́ nínú ìwé. Ṣe ló dàbí pé kéèyàn máa sọkún nígbà míì. Ṣùgbọ́n ó ti bà ní kò tí bàjẹ́ tán. Àsìkò ló tó. Wọ́n sọ̀rọ̀ nípa Ọ̀tún nígbà kan lẹ́ẹ̀kan. Mo ń fi tó yín létí. Student of history ni mo jẹ́. Mo dẹ̀ tún jẹ́ ẹni tó ka Yorùbá tó gbogbo ìtàn yẹn. Mo fẹ́ sọ fún wa wípé nígbà tí ogun Èkìtì parapọ̀ máa bẹ̀rẹ̀, ààfin Òrè níbí yìí ní Fábùnmi sá wá.
Oníwèé yẹn dání.
Adẹ̀jagun yẹ, adẹ̀jagun mólú. Ìlú Ọ̀tún kì í ṣe ìlú téèyàn lè gbì sẹ́yìn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ṣùgbọ́n ó kù ní ìbọn dún tá a bá tètè fọwọ́sowọ́pọ̀. Kí n tó bẹ́ẹ̀ máa sọ̀rọ̀ mi lọ, Yorùbá Nation pín sí méjì o. Àwọn kan fake Yorùbá Nation. Àwọn Dúpẹ́ Onítìrí tó pera ẹ̀ níyàwó Abíọ́lá. À ń ka, à ń tẹ̀lé bá ṣe ń gbé jáde. Bàbá Másunkúnmọ́ ti sọ̀rọ̀ báyìí, a ní wòlíì láàrin wa o. Nǹkan tí ó kì í jẹ́ kán win ní àwọn ọmọ Ísírẹ́lì ní ayé ìgbàanì, ó ní wípé wọ́n ń sin Ọlọ́run ní ẹ̀mí àti òtítọ́. Bó bá lógun tó máa yọjú báyìí, wọ́n á ti ta wọ́n lólobó.
Kí ló dé tí gbogbo nǹkan tá àwọn Syria, àwọn Assyria bá plan láti fi destroy Israel, kí ló dé tí ó fi máa lu pé alamí kan wà nínú wọn? Ó lẹ́yìn ọ̀rọ̀ àwọn àáfàá tó wà láàrin wa, àní fọwọ́rọ́ wọn sẹ́yìn. Àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ǹbáyé, Ìṣẹ̀ṣe, a gbọ́dọ̀ fọwọ́ rọ́ wọn sẹ́yìn.
Báyìí wa.
Bẹ́ẹ̀ náà làwọn Kristẹni, torí ẹ̀mí ni wọ́n ń bá sọ̀rọ̀. Nǹkan tó bá ṣẹlẹ̀ lọ́gún ọdún, wọn á ti rí. Àwọn bíi Elisha, wọ́n wà ní ilẹ̀ Yorùbá o. Sóyè wa báyìí. Àwọn bíi Ọ̀rúnmìlà, wọ́n wà ní ilẹ̀ Yorùbá o. Àwọn ọmọ ẹlẹ́sìn Muhammed náà, wọ́n wà nílẹ̀ Yorùbá o. So gbogbo ìyẹn la gbọ́dọ̀ kó papọ̀. Sóyè wa báyìí. Then nígbà tí Ẹ̀gbá máa jàjàgbara lọ́wọ́ Ọ̀yọ́ láyé ọjọ́ òun, lábẹ́ Lísàbí Agbègbè Àkàlà, ó ní Ẹ̀gbá ò ní ìṣọ̀kan, Ẹ̀gbá ò ní ìṣọ̀kan. Ṣé Yorùbá ní ìṣọ̀kan báyìí? A ti ń jà, à ń pínra wa sí méjì. Ìyẹn ni màá fẹ́ kí àwọn ẹ̀yin tẹ́ ń bá wa káàkiri, ẹ fojú tó ìhà bẹ̀yẹ ká ní ìṣọ̀kan. Wọ́n ní àgbájọ ọwọ́ la fi ń ṣe kíni, la fi ń sọ̀yà. Ìka kan ò mú iná kúrò lórí o. Ẹyọ ọwọ́ kan kò lè dá eṣinṣin pa, àfòṣùṣù ọwọ́. Tabakọ́ ṣèyẹ, inú mi dùn pé ẹ ti sọ̀rọ̀ pé àwọn àgbà wọ́n gbọ́dọ̀ lọ́wọ́ síbẹ̀. Nǹkan tó wá bànìyàn nínú jẹ́ jù ni pé ọ̀dọ̀ àwọn bàbá wa yìí, àwọn bàbá wa, àwọn ìyá wa, ọ̀dọ̀ wọn náà kọ́ máa ń wá, ọ̀dọ̀ wọn náà kọ́ máa ń wá láti kọ́kọ́ tàn wọ́n. Wọ́n á ti tàn wọ́n jìnnà ká tó búra jẹ. Ṣùgbọ́n ọmọdé gbọ́n, àgbà gbọ́n, òun la fi gbalẹ̀ ẹfẹ́ o. Ṣóyé wa báyìí? Nítorí náà, àwa ọmọdé tá a mọ̀ pé ọjọ́ ọ̀la wa, bàbá kan sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta, ó ní táwọn ìsìnkú ọ̀run bá ti yàn tán, lóun ló dẹ́kan eléré bíi ilé nìyẹn. Ṣé kò sí súnmọ́ ọ̀run ju ayé lọ? Ṣùgbọ́n àwa ti fẹ́ gbé ayé àlàáfíà. Tó ẹ jẹ́ ká múra wa ló, a gbọ́dọ̀ gbàgbé ibi ẹ̀ka kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan. Olúwa ràn wá lọ́wọ́ o. Ẹ jẹ́ ká jí dìde, àkókò tó. Ọlọ́run ló fi sí yín lọ́kàn pé kẹ́ máa káàkiri. Àwa èèyàn náà ti di àti dúró àti ready pé ṣé wọn ò tiẹ̀ ní ṣáà ní dé ọ̀dọ̀ wa níbí ni. Sóyè wa báyìí, iṣẹ́ dẹ̀ ti di ṣíṣe o. Ọlọ́run á fún wa ṣe lórúkọ Jésù.
Ẹ ṣeun sir.
Orúkọ mi ni Ọlánrewájú Emmanuel.
Okay, sir. Ẹ ṣé sir, mo bọ ọ̀rọ̀ kékeré ni sir. Ṣé rí ẹ, bàbá sọ lẹ́ẹ̀kan ní n táwọn expect ní Yorùbá nation. Ṣé gbọ́ mi sir? Ẹ̀yin nǹkan, ẹ̀yin àgbà náà ni pé ẹni nǹkan kan náà ló kọ́kọ́ máa mú nǹkan kan jáde. Ṣé gbọ́ mi sir? Yorùbá nation yẹn la wà fún. Yorùbá nation yẹn ló lè fún wa ní n tá à ń wá. Yorùbá nation yẹn ló lè fún wa ní òmìnira. Bàbá, ní ìgbà ayé Awólọ́wọ̀, wọ́n pín Nàìjíríà sí ẹ̀ka mẹ́ta. Nínú ẹ̀ka mẹ́ta yẹ, Awólọ́wọ̀ ń ṣiṣẹ́ ribiribiribiribi, ó ń ṣe ribiribiribiribi. Ìtàn jó di mímọ̀ fún wa pé lára àwọn ọmọ Haúsá lọ́hùn-ún, wọ́n ń wá sọ́dọ̀ wa níbẹ̀ wá kàwé, àtàwọn ọmọ Ìgbò. Ṣùgbọ́n nítorí pé àlómìnira ń gbà yẹ, nígbà tí wọ́n rí pé Awólọ́wọ̀ ga jù wọ́n lọ, Yorùbá ń ga jù wọ́n lọ, wọ́n rí ń pa. Ṣùgbọ́n tó bá jẹ́ pé total deliverance, bẹ́ẹ̀ bí àwọn pásítọ̀ ṣe máa sọ pé ọ̀tọ̀ ni kéènìyàn ní òmìnira fẹ́ẹ́rẹ́fẹ́, ọ̀tọ̀ ni kéènìyàn ní òmìnira láyé ara ẹ̀ kó lè control ilé ẹ̀. Ṣẹ́rìsà, tí ìran Yorùbá ò bá ìlú òmìnira lálá wa tó tún lọ sókè, ó tún máa padà wálẹ̀. Àdẹ̀fẹ́ kó wálẹ̀ ǹsà. Bọ́lá mi kọ́ sọ̀rọ̀ kan, tẹ́ bá dé London sí, wọ́n ní Nigeria House, Nigeria House sà, ó léye millions of pounds tó ń pa fún Nàìjíríà. Wọ́n ní níbi tí ilé yẹn tóbi tó, wọ́n fi ibìkan ṣe embassy fún Nàìjíríà tí àwọn ọmọ wa tó wà lọ́hùn ti lọ́ọ́ ṣe kínní. Wọ́n fi ibìkan ṣe company táwọn company rent ẹ̀ sà. Nàìjíríà ló ń gbowó ẹ̀ sà o.
Ẹni tó head ibẹ̀ ń sìn ṣe Fúlàní mà. Owó kòkó Yorùbá l'Awólọ́wọ̀ fi rà á. Owó Yorùbá House ni, kò yẹ kó jẹ́ Nàìjíríà House. Yorùbá House ni. Gbogbo ogún táwọn bàbá wa fi ilẹ̀ ló ti di ti Fúlàní. Tẹ́ bá dé port l'Ékòó náà, tẹ́ bá rọ́mọ Yorùbá tó wọṣọ tó dàsà, kì í ṣe pé ó ṣiṣẹ́ ń bẹ̀, ò fẹ́ lọ gba ẹrù jáde ni àbò wá kíyàn. Àwọn ọmọ Yorùbá tó wà ń bẹ̀ kó jẹ́ bíi driver, cleaner, ní nǹkan tí àwọn bàbá wa fowó kòkó, owó rọ́bà tán fi ṣe kọ́. Sóòsà tí a bá gba orílẹ̀-èdè wa lálá tó rókè, ó tún máa wálẹ̀, a dẹ̀ fẹ́ kó wálẹ̀ mọ́. So Yorùbá Nation yẹn ló wà ń bẹ̀. Tẹ́ bá ń gbọ́ ọ̀rọ̀ bàbá Akíntóyè, ìran tí bàbá yẹn lóhun rí pé ń táwólọ́wọ́ sọ fóun ni bàbá yẹn ṣiṣẹ́ lé lórí. Tẹ́ bá wo Sunday Igboho pé ńgbà táwọn tí àwọn Fúlàní bẹ̀rẹ̀ sí ń pa àwọn èèyàn lókè Ògùn, tí àwọn ọlọ́pàá bí orun tí bọ́dà mi sọ, tẹ́ bá rí ibi tó ti ń operate, ẹ̀ bá àwọn ológun ilẹ̀ Yorùbá lẹ́gbẹ̀ẹ́ wọn pé it's better kó ní kálukú lọ́ máa jó orúkọ bàbá ẹ̀. Orúkọ bàbá wa yẹn náà la fẹ́ jà fún now, kí Odùduwà Nation kó dúró. Tí Fúlàní bá fẹ́ bá wa ṣe, tó bá fẹ́ ṣe business lọ́dọ̀ wa, á tẹ̀lé òfin wa. Èyí tí ò bá tẹ̀lé òfin wa, tójú ẹ̀ bá rí. A lọ síbi ìkànsà, wọ́n ń wọlé ní ọ̀nà Òmù ń bẹ́ẹ̀, wọ́n ń wọlé. Àwa lọ bá wọn pé sà, àwọn tó ń wọlé yìí kìíní kankan. Àmì yẹn sọ pé lòun ò lè stop wọn. Ó nítorí pé ó ní they are Nigerians. Ó ní the Nigeria, they are free to live whatever, anywhere you like in this country. Ó ní ṣùgbọ́n àwa ọmọ onílùú la lè sọ fún wọn pé a fẹ́ wọn nílùú wa. Èyí la wa ń ṣe sà, gbogbo ohun tá à ń ṣe sà lórí ọ̀rọ̀ òmìnira wa ni. Ṣẹ̀gbọ́n kẹ́yìn bàbá wa kẹjọ kẹ bá wa múra sí. Láyé àtijọ́, Yorùbá agbé orúkọ, orúkọ wa wà most important. Ẹ wá máa gbọ́ pé rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe, rántí ilé tó ti jáde wá, orúkọ yìí má máa bàjẹ́ o. Ní Nàìjíríà ti today, Yorùbá ló kárí highest yahoo yahoo boy. Tẹ́ bá ń gbọ́ àwọn olóṣó olóṣó láyé ìgbà kan, mi fẹ́ dárúkọ state yẹ kó má bàa di wàhálà, àwọn ló ní. Tẹ́ bá ti ń gbọ́ àwọn ọmọ aláṣẹ́wó, ọmọ aláṣẹ́wó, àwọn lẹ́ máa bá ń bẹ̀. Ní òní, ọmọ Yorùbá nìṣà. So òmìnira yẹn la dúró lé lórí. Tá a bá ń sáré òmìnira yẹn sàkáfi security wa nínú ẹni security yẹn wà. A dẹ̀ lè gba òmìnira yẹn sà láì jẹ́ pé a ní security wa. Torí ìdí ẹ̀ la fi wá nìyẹn. Ẹ ṣé gan sà. Ọ̀dà bàbá ti fẹ́ sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́.
Mo kí gbogbo ilé o. Ọ̀gá mi, mo kí yín sà. Ọ̀gá Bọ́lá, mo kí yín sà. Pásítọ̀ mi, láti ṣe. Orúkọ mi ni Ọládélé Fálọdún.
Pé wọ́n pé ó lè pé pé pé.
A ti sọ̀rọ̀ púpọ̀ lórí security. Ibẹ̀ ni màá ti gbé kí n tó wá land sórí àwọn ọba. Ṣé rí security wa, ó wà lọ́wọ́ àwọn ọ̀dọ́ wa ní púpọ̀ jù. Sunday sọ̀rọ̀ kan ní ẹ̀ẹ̀kan, ọlọ́dẹ lòun kò purọ́ o. Òun jẹ́ ọmọ kan tó le tí mo dẹ̀ mọ̀ dáadáa, ilé ò jìnnà sí ilé mi. Ọdẹ ni, ó dẹ̀ le. Group wọn yẹn dẹ̀ pọ̀ of that nature tí wọ́n le. Kí lorúkọ senior boy? Mo ní senior boy, kí náà ń pè wọ́n? President youth.
Sanko.
Gbogbo wọn yẹn wọn lágbára. Ṣé ẹ rí security wa, àtọ̀dọ̀ àwọn ọba wa ló ti wọlé wa. Ìdí ni pé wọ́n like owó kọjá àwọn tí wọ́n ń sìn. Àwọn tó ń jọba lé lórí, wọ́n lágbára jù wọ́n lọ. Wọ́n fẹ́ràn owó. Ìlú kan wà lágbègbè Mọ̀bà yìí, mi ní dárúkọ. Fúlàní ra ilẹ̀ yẹn. Ká gbà pé ibi tán ra ilẹ̀ dé lónìí nìyí. Fúnra fúnra wọn, wọ́n á shift pillar síwájú sí i. Tẹ́ bá níbi táwọn occupy níbẹ̀ yẹn, kì í ṣe kékeré. Bẹ́ẹ̀ ẹni ò náwó síbẹ̀. Alákòóbá ló fẹ́rẹ́. So
Pé kọ́ má kó bá yín.
Bẹ́ẹ̀ ni kábíyèsí wa àná, kọ́lọ́hún fọ̀rọ̀ kẹ́ni níbi tó bá wà. Òòrè ó ṣe gudugudu méje Yàyà mẹ́fà kí Fúlàní má lè dúró níbí. Ó náà gbọ́dọ̀ kọ́lé lẹ́gbẹ̀ẹ́ Mọ̀bà Grammar School yẹn, wọ́n gbọ́dọ̀ talẹ̀ fún wọn. Bàbá lọ tán.
Wọ́n ti ń tà báyìí.
Wọ́n ti occupy ẹ̀. So gẹ́gẹ́ bí daddy ṣe sọ lẹ́ẹ̀kan sà, the next time tẹ́ bá ń padà bọ̀, ẹ wá tokuntokun, tagbára tagbára. Àwọn bàbá kábíyèsí wọn yẹn, ẹ ti ń fún wọn tẹ́lẹ̀. Lára àwọn ìjòyè wọn yẹn, a rí lára àwọn tó like Yorùbá Nation. Michael tá à ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, my dear brother, ó pẹ́ Yorùbá Nation. Òun yìí ló wá kàn by mistake, ó cross, ó kọjá wájú ilé wa ni mo rí kíní sticker Yorùbá Nation lára machine.
6,000 ni mo pín bí báyìí.
Sá?
6,000 ti kà ẹ́.
Ó kàn pọ̀ tó lọ́wọ́ ẹ̀, ó bá mi wá bíi mélòó kan tèmi náà tó pín káàkiri, ó sì ṣẹ́kù sí mi lọ́wọ́ nílé báyìí. So ká kọ́kọ́ yà lọ́dọ̀ àwọn ọba wọn yẹn, ẹ fún wọn ní date. Àmọ́ ìjọba yìí, a fẹ́ bá yín sọ̀rọ̀, àtàwa àti àwọn ìjòyè, àtẹ̀yìn àtàwọn ìjòyè ìyẹn ní ẹ fẹ́ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni sà, kí n má bàa gbàgbé. Ẹ jọ̀ọ́ bàbá, bí a tẹ bá ṣe tán sà, ẹ bá máa kọ kíní ẹ̀ kó wọ́n kí gbogbo wa lè gbọ́. Ṣe rí bàbá mi, mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan sà, mo ní a ti kúrò ní ìkóríta tá a fi máa tanra wa jẹ. Inú mi dẹ̀ sùn dùn níbi tẹ́ bọ̀rọ̀ lọ yẹ sà. Ṣe tá a bá yìí lọ ń pàdé lọ́dọ̀ àwọn ọba wa, àjẹpẹ́ afẹ́ pẹ́nu yàgídí. Ṣe gbọ́ mi sà? Ṣe rí tí ìlú bá ti gbà pé àwọn ò fẹ́ kínní yìí, tí majority bá kárí ẹ̀ sà, ọba máa dance to it ọ̀ àbí ká dúró dígbà táwọn ará bíbà ẹ̀ bá dé, tọ́ba gan bá ń sá eré lọ, tádé sí lórí tí ò lè dúró mu. Ẹ Ṣe rí sà, ẹ ti sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan sà, ẹ ti sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan sà.
Ìbọn ti ń pa àwọn.
During the Buhari regime, 8 years sà, almost 49,000 ọmọ Yorùbá náà pa. 49,000 ọmọ Yorùbá. Kì í ṣe pé wọ́n lọ bá wọn nílẹ̀ Haúsá o, wọ́n wá bá wọn mọ́lé ní èyí tán padì lóko lọ́nà oko ẹ̀ tán bá sùn tán, tán gé bí ìgbà téèyàn bá gé ẹran. Ẹni tó sọ pé kó lọ mú 50 million wá, tán gba 50 million yẹn lọ́wọ́ ẹ̀, ọlọ́kadà tó ń gbé tán ẹ, ọlọ́kadà àtẹni tó gbé 50 million wá, tán pa papọ̀ mọ́. Bàbá wa Òrì Ọ̀tún was one of the obas. Orí Ọ̀tún, Aláyégúnlẹ̀, Ajérò àti wọ́n ọba tí mo ti gbàgbé ẹ̀.
Ẹ ti dé.
Èkìtì làwọn mẹ́rẹ̀ẹ̀rin sà, ọba Èkìtì ni wọ́n Tán tẹ̀lé Ọ̀jájá ọba Ifẹ̀ lọ sọ́dọ̀ Buhari lọ ṣe pé ẹ ṣe sàwọ̀ ẹ̀kú pé pátá ń pa wá o, pé ọdún 8 tí Buhari lò is one of the best president in Nigeria, tó waste almost 49,000 Yorùbás.
Nílé.
So tá a bá lọ bá wọn sà, àti bá àwọn ọba sọ̀rọ̀ tán sọ wípé ẹ̀yin ọmọdé yìí, ẹ fẹ́ fẹ́ ìkòkò ọbẹ̀ wọn. Àti bá àwọn ọba sọ̀rọ̀ tán sọ wípé ṣé ẹ rò pé ilẹ̀ Yorùbá lè dàbí Amẹ́ríkà àti London ni? Ẹ pé ṣé ìkan ìka òdọ́gba? Àti dọ́dọ̀ ọba tó sọ wípé nígbà tí gbogbo wa bá wà happy happy, tẹ́ ẹ ní tèmi ní, tẹ́ ẹ kọ́lé tèmi kọ́, tí ì ṣe pé ẹ̀ ń gbé mọ́tò lọ, mọ́tò yìí ṣe ìfi ẹ̀jọ̀ ẹ bá mi fọwọ́ tì í, tó jẹ́ pé kíkẹ́ ẹ̀rọ ọlọ́kan ó lọ ni. Ó ní ta ló máa ó nígbà tí everybody bá wà òkè, ta ló máa jẹ́ gate man wọn? Ta ló máa jẹ́ gardener wọn? Ta ló máa jẹ́ driver wọn? Rọ́bà ìlú ni o, first class obas in Yorùbá land. Ọ̀tá ọjọ́ ọ̀la Yorùbá ní gbogbo wọn. Not all of them o. A rí àwọn tó ń pè wá tán sọ pé ibi tẹ́ ẹ̀ ń lùlù sí yẹ làwọn wà ń bẹ̀. Ṣe gbọ́ mi sà? Tí a bá fi lé ti àwọn ọba kọ̀ọ̀kan ní ilẹ̀ Yorùbá sà, Fúlàní máa gbalẹ̀ wa o. Ní Èkìtì yìí sà, ọba tó fi Fúlàní jẹ bọ́ba jíròrò ó wà. Ọba tó fi Fúlàní jẹ bọ́ba ṣèlú ó wà. Ọba tó fi Fúlàní jẹ ààrẹ ọ̀tún ìlú ó wà. Ṣé gbọ́ mi sà? Ìjẹ̀rò, Ọ̀tún, Ìpotì, Ìlọ́rọ̀sà, àwọn Fúlàní ló wà kùsà ń bẹ̀ abẹ́ ẹ̀dẹ́ bẹ́ẹ̀ ni sà. Kùsà gidi. A ní òkúta kan bẹ̀ sà, tẹ́ bá mú dání ẹ̀ rò pé gíláàsì ni. Glass owó iyebíye náà ta, owó wọ́n ju owó petrol, owó wọ́n ju petrol lọ. Fúlàní ló ń kó with AK-47 náà máa dúró sí. Ìgbà tá a wá díẹ̀, Àwọn ọba yìí máa ń pa ẹ́, àwọn ọba yìí máa ń pa ẹ̀ sà, wọ́n máa ń pa ẹ̀. So tá a bá dúró de àwọn yẹn, wọn ò fẹ́ kí Yorùbá ó ní ọjọ́ ọ̀la. They know pé tá a bá ti lè gba orílẹ̀-èdè wa, tá a ní òmìnira sà, gbogbo ayé fàmílétè tuntun ń jẹyẹ wọn hẹ́n. So àwa tá a bá níran pé bí Yorùbá ṣe ń lọ yà lọ́jọ́ ọ̀la tó dára, ṣe rí nígbà tí eré yẹn bá délẹ̀, kò sẹ́ni tó máa sọ fáwọn ọba yẹn tá máa support. Ṣe gbọ́ mi sà? Nígbà tá a bá kófìrí atẹ́gùn Mahmuda lásán náà rí, àwọn eléyìí burú ju Boko Haram lọ. Mọ́ tẹnumọ́ o, wọ́n burú ju Boko Haram lọ. Wọ́n ní international backup. Tí àwọn ọba yẹn bá rí atẹ́gùn ẹ̀ lásán, àti rọ́bà tó pè tó ní ohun tẹ̀ ń sọ ó ṣe ń yé òun ni. Nígbà tó lọ sí party, ó wà pẹ̀lú Ṣèyí Mákindé, tí Ṣèyí Mákindé dìde, tí àwọn security Ṣèyí Mákindé sọ wípé níbi tán wà yìí, bíi 2 kilometre làwọn Boko Haram wà ń bẹ̀. Ṣèyí Mákindé ò bá ń parí meeting yẹn, àtọ́ba o, everybody lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ni o. A ní ṣẹ́rí sà, àwọn ọba wa tó sọ wípé kò ságbára lọ́wọ́ wọn, kò ságbára lọ́wọ́ wọn, àwọn ò lágbára sà. Bó o ní Sultan Sokoto ṣe rí agbára lò? Ṣèbọ́ba náà lòun náà sà, ṣèbí the same constitution ló jọ guide wọn. Wọn náà fẹ́ mú Gumi, ó sọ pé kò sí ní tó jọ till today wọ́n á mú. Major General Joel Adeniyi, ọmọ Kogi ni, Yorùbá ni sà. Ó wà lójú ogun kí ó ń pa àwọn Boko Haram yẹn lọ. Ó sọ wípé àní ammunition. Nigeria government to supply them. Wọ́n pè sọ́fíìsì pé irú fídíò tó ṣe yẹ is wrong, wọ́n dẹ̀ dismiss yẹ. Torí pé another Major General Adé Atọ́lágbé again, ó ń lọ ní Plateau, ó bá wọn, ó dẹ̀ kọ́ àwọn boys wọn, clap wọn, wọ́n ní kó fi wọ́n lẹ̀, torí pé màá yẹ rí pé kò fi wọ́n lẹ̀, wọ́n dismiss yẹ.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.